QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ la tún wà tí a ti kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tó kú lé o. Ṣé àlàáfíà lẹ́wà? Gbogbo lé ńkọ́? A ti mọ̀ pé bá a ṣe wà lálàáfíà níbí báyìí, bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe wà lálàáfíà. Ẹ tún kú àmójúbà wa, ẹ tún kú lé kẹ́yìn náà kẹ́ ẹ lè bá kí wa káàbọ̀. Ìdí nìyẹn tá a fi ń sọ fún yín pé ẹ kú lé o. Ètò tọ̀tẹ̀ yìí, double òun ni purpose to máa serve, because wọ́n fi ọ̀rọ̀ kan tó mi létí lórí ètò tá a parí lẹ́ẹ̀kan. Ó jẹ́ kí n mọ̀ pé game yẹn wà interesting bó ṣe ń lọ. Ọ̀rọ̀ tí wọ́n fi tó mi létí, ó dàbí ẹni tó bá wo bọ́ọ̀ South Africa pẹ̀lú Nàìjíríà. Ẹ rí i pé Nàìjíríà ti kọ́kọ́ ní 1. Lẹ́yìn ìgbà yẹn wọ́n gba tó pẹ́pẹ́pẹ́pẹ́, Nàìjíríà wá lọ score second goal. Ìgbà tí wọ́n score second goal yẹn tán, referee wá lòun ò ká wípé àwa náà ti cause penalty kan fún àwọn South Africa. Wọ́n cancel goal wa yẹn, wọ́n wá ní káwọn South Africa náà lọ gba penalty. Bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ dá yín padà díẹ̀ lórí ètò tá a ṣe lẹ́ẹ̀kan. Ṣé ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé Ayat, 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 ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé àwọn ò dá mọ̀. Àwọn tó jẹ́ àwọn tí ó ń ṣiṣẹ́ fún wa nínú afẹ́fẹ́, wọ́n fi tó mi létí pé àwọn nǹkan kan bẹ tí ó yẹ ká ṣe correction nínú ẹ̀. Reason yẹn tí mi ṣe fẹ́ kó pẹ́ láti dá yín padà, torí bá a ṣe ń trace case yẹn lọ, a gbọ́dọ̀ sọnù lórí ẹ̀. Tá bá rí any little mistake, a gbọ́dọ̀ tètè amend ẹ̀ padà. Wọ́n ní Ayat, wọ́n lórí TikTok ló ti máa ń sábà sọ̀rọ̀. Wọ́n lórí TikTok ló ti máa ń sábà sọ̀rọ̀. Wọ́n wá ní Ayat ò kì í ṣe ẹni tó ń jà fún Wùmí. Wọ́n ní Mohbad ni Ayat ń jà fún. Wọ́n ní Ayat yẹn, òun ni Wùmí fi ẹ̀sùn kàn wípé bàbá Mohbad rán sí òun láti máa bú òun, láti máa bú, láti máa bò òun lórúkọ jẹ́. So a gbọ́dọ̀ tètè tó ń fa ọkàn ẹ̀yìn yẹn wá padà. Ibi tá a bá bá iṣẹ́ dé, àtúndára wa padà síbẹ̀ ká lè bọ́ sójú ọ̀nà. Wọ́n jẹ́ kó yé wa pé Ayat, wọ́n ní kò ń ṣe ẹni tó ń jà fún Wùmí. Wọ́n ní justice for Mohbad náà ni ó ń jà fún. Wọ́n ní nìyẹn dẹ̀ fi sọ wípé kò sí nǹkan tó máa yẹ orí justice for Mohbad yẹn lòún ṣì máa wà, òun ò kọ́ nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n ní ìdí nìyẹn pé Wùmí ló fẹjọ́ ẹ̀sùn ẹ̀gbọ́n tó ń pè ní Abu Ebel, torí pé Abu Ebel ló ń ṣèyàn kékeré, èèyàn ńlá kan ló ń jẹ́ Abu Ebel, especially ní gbogbo Lẹ́kì wọn lọ́hùn yẹn. Abu Ebel ò kéré nú ayé ní gbogbo bẹ̀yẹn, ẹni tó dẹ̀ lẹ́nu dáadáa ni. Wọ́n ní ìdí nìyẹn tí Wùmí ṣe fi ẹjọ́ Ayat sùn Abu Ebel. Ayat sì continue pé the same thing tóun ti ń sọ tẹ́lẹ̀, òun náà lòun á ṣe máa sọ wípé Wùmí ló pa Mohbad, according to Ayat. Then Abu Ebel ní tiwọn, wọ́n dá sọ̀rọ̀ yẹn with maturity. Ẹ̀rí pé lásìkò tí Wùmí gan sọ pé òun mọ̀ wọ́n, wọ́n ní Wùmí àwọn ò mọ̀ ẹ́.
Torí ẹ̀gbọ́n yẹn ti mọ ibi tí ọ̀rọ̀ ikú Mohbad rìn dé nínú ayé, so wọ́n fẹ́ nǹkan tí ẹnikẹ́ni máa lọ nǹkan kan mọ́ wọn lẹ́sẹ̀ tó máa wá lọ tako tàbí ta epo sí aṣọ àlá tiwọn. Ìdí nìyẹn tẹ́gbọ́n yẹn fi deny pé Wùmí àwọn ò mẹ́rí ẹ̀, táwọn bá pàdé ẹ̀ lójú ọ̀nà gan, àwọn ò lè dá ẹ mọ̀. Mo ní kí n ṣe clarification yẹn fẹ́ èèyàn wípé bí wọ́n ṣe fi ń tó wa létí náà, mo ní ká correct ẹ̀ padà nínú People's Opinion tálẹ̀ yìí, kẹ́ ẹ lè mọ̀ wípé Hayat yẹn o, TikTok ni wọ́n ló ti ń sọ̀rọ̀. Wọ́n ní ṣùgbọ́n justice for Mohbad ló dúró fún. Wùmí wá wá bó ṣe máa fa ojú ẹ̀ mọ́ra torí Wùmí bẹ̀rù ẹ̀ ló ṣe fẹjọ́ ẹ̀ sùn Abu Ebel. Àmọ́ síbẹ̀síbẹ̀, orí point tí Hayat sọ, orí ẹ̀ náà ló ṣe wà. So ìyẹn nìkan tí mo ní ká kọ́kọ́ clear fúnra wa so that a lè mọ ibi tí a bá justice for Mohbad yẹn, a lè mọ ibi tí a bá dé. Ẹ kúlé lẹ́ẹ̀kan sí i. Ẹ wá jẹ́ ká ṣe báyìí, ká tètè lọ máa play àwọn voice note eléyìí tí ó ti tẹ̀ wá lọ́wọ́ lórí ètò People's Opinion fún talẹ́ yìí gẹ́gẹ́ bí a ṣe là kalẹ̀.
Ẹ káàsán o, ẹ kú ètò Aláàjì, mo kí yín o, ẹ kú ètò. Ẹ ìyá wa First Lady, ẹ mọ̀ kú iṣẹ́ takuntakun, mo mọ̀ gbé kúdòsì fún yín lónìí. Ẹ ṣeun, ẹ ṣe àdúpọ̀, ọpọlọ yóò ní dọ́bà o. Ẹ àyè gbẹ̀gbẹ́ àyè Kànádìà, mo kí yín náà o, ẹ ṣe àdúpẹ́ o, ẹ ṣeun. Ọlọ́run máa fún yín ṣeun, Ọlọ́run máa fún yín sọ, òun yín ò ní rà o. Ah, ṣé ẹ mọ̀ pé èyí tẹ́mi fẹ́ dá sí o ní ta lákọ̀ọ́kọ́ tẹ́ ẹ sọ, tẹ́ ètò àkọ́kọ́ ìgbà mo ti mosque dé lọ́sàn-án yìí, mo bá yín lé ẹnu ẹlẹ́ẹ̀kejì, mo sọ èrò pé kí n pè wọlé, wọn náà ti parí program. Ẹ dákun torí Ọlọ́run, ṣé ẹ rí wípé ọ̀rọ̀ tí ẹnìkan bá sọ òun ni tòmùgọ̀ ní tó bá ti ń di wípé kárí ilé, ṣé ẹ mọ̀ pé ọgbọ́n wà níbẹ̀? Lánàá mò ń sọ, mo ní ẹ máa wò ó, mo ní gbogbo wọn ní ó máa jáde o, mo ní tó bá dọ̀la, mo lẹ́rìí wípé àwọn kan ó tún jáde, mo ní wọ́n sì ń bọ̀. Nígbà tí mo fi ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tọ̀rọ̀ ẹ̀yìn Abọ́sẹ̀dé àbí àgbà tó fìdí jóná tí mo fi ń sọ̀rọ̀ rẹ̀, àwa tí kó ifá ńlẹ̀, ifá ń ṣe rí nǹkan, ṣe rọ̀rọ̀ ti wù mí tí wọ́n ní ó ń ṣépè, ó ń ṣe omi. Mo ti sọ lánàá, omi ti tán lẹ́yìn ẹja, omi ti tán lẹ́yìn ẹja. Èmi ò mọ o wípé ibi tẹ́ ẹ̀ bá nawọ́ báyìí, ibi tápá rẹ̀ bá dé ni tẹlomi ò ti bẹ̀rẹ̀. Ibi tí apá ẹ̀ Wùmí, tí mọ̀mọ́ Wùmí àti tí Ìyábọ̀ tó ń tó díke, gbogbo bí wọ́n bá wọn tẹ̀, gbogbo bí apá wọn dé ni wọ́n mọ̀ tí bàbá Mohbad original father tí ẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀. Ṣe é ráyé àwọn abiyamọ òsùn, àwọn aláàjì, àwọn abiyamọ òsùn sẹ́yìn náà lè sọ ẹ̀ lè wo ń bẹ̀ yẹn ni ẹ̀ẹ̀mẹ́ta ní program yín tà ń gbọ́. Ṣé àmọ́ ṣe pé kò tí ì sí nǹkan míì ni pé ká tiẹ̀ rí justice, ká rí justice, ká rí justice, bẹ́ẹ̀ lóru, bẹ́ẹ̀ lóru, bẹ́ẹ̀ lóru. Ńgbà ọkọ̀ ìyá wọn dé ńkọ́? Ńgbà ọkọ̀ ìyá wọn dé ńkọ́? Òkùnkùn paradà, ìmọ́lẹ̀ wọlé gẹ́gẹ́ bí orúkọ ọmọ. Ó ń gbọ́mọ ṣépè. Ṣé wàá rò ẹ fẹ́ wípé kọ́mọ yẹn kó wà kó ní passion fún ni? Mo fẹ́ ní passion fún ọmọ ìmọ́lẹ̀ kò lè ní passion fún ẹni tí ò ní passion fún ọkọ tó gbé ó létí ẹ̀jẹ̀ ń jẹ́ mùsùlùmùsù tẹ́ ẹ ti fi karamajà àbí kí ni màmá Èkìtì máa ń pè tẹ́ ẹ ti fi dè mọ́lẹ̀. Ẹ̀yin lẹ́ ń gbowó sẹ́, kí lẹ tún gbẹ̀mí ẹ̀ sí?
Ẹ̀yin lẹ́ ń gbowó iṣẹ́, èmi ò rí rí. Gbogbo nǹkan tó wà ní ọ́ndánẹ́ẹ̀tì tí ò fi fẹ́ kí ẹnìkan kan gbọ́, kí mọ̀mọ́, kí gbogbo èèyàn gbọ́, ó pọ̀. Sẹ́ni ìsìn ó dà ní ìsìn lórí pláfọ́ọ̀mù wo kò sọ wípé ó ti mọ̀, ẹ Mohbad ti mọ̀ pé nǹkan ló ń lọ ọmọ, ó sì gbà ó sọ omi ìpò ń tọ́, ó gbà ó pẹ̀lú, ṣùgbọ́n ẹ̀ ó dẹ̀ ń tọ́jú, ó ń tọ́jú ọmọ, ó ń ṣe gbogbo nǹkan tó ẹ̀kú ibi. Kí ni ó tiẹ̀ fi ìbá ilẹ̀ làkáǹtì lọ́wọ́? Kí ló tún kù? Ẹ ti gba Sátidé, ẹ ti gba Jímọ̀ ni, bí Sátidé àti Sànńdé ní àyè gbàngbẹ̀ náà gba méjèèjì lọ́wọ́ rẹ̀. Kí wàá ló tún kù? Ẹ sì tún wá pa ẹ tó jẹ́ kó káwọn òbí ẹ̀ jèrè rẹ̀. Káyìn tiẹ̀ sí àlò díẹ̀ kẹ́ fi ilẹ̀ díẹ̀. Bó bá kúkú yá náà, Ọlọ́run ó ṣe ni ibi tí ń pani náà ní ńlá ní wà. Sẹ́wọ̀n àwọn èèyàn ló sì bàbá bàbá ni o, ṣé bàbá ló tiẹ̀ sí àfi lè jèrè rẹ̀ tó náà jèrè ara rẹ̀ lọ́mọ ọlọ́mọ tó ń fò lókè, tó ń fò sálẹ̀, tẹ́yìn sì ń gbowó. Àgbàtẹ́ tó pa, àfìgbàtẹ́ pa sọ gbogbo pọ́n ń ṣe pé òun ṣe kínní nǹkan nǹkan yẹn, irọ́ ni. Bóyá tó bá ṣe gbogbo èèyàn fi lè pé à tó fi lè gbéra rẹ̀ ṣe pé ó ń pẹ́, kódà kò sí nǹkan tó lè ṣe, kódà kó mú wo lọ́wọ́. Ẹni tó ṣe pé bó ṣe wà yẹn, ẹ má fojú ọmọ kékeré wò ó, lè ti ní tó ti tọ́lá wípé kẹ́kẹ́ pé òré dànù. Èmi kò sí nǹkan tọ́mọ yẹn lè sọ àbí àwọn ọmọ mẹ́ẹ̀ tí mo lè gbà wípé èèyàn ní kò sí rárá rárá bó ṣe wà yẹn, kò sí. Ọmọ yẹn ó wà lára àwọn tí Ọlọ́run dá, torí pé wọ́n nígbà tó Ọlọ́run dá àwọn èèyàn wọ́n náà pa àti ìpọ̀ tó ó bá mú kí ìwì ẹ padà ẹ di èèyàn, ó bá tún mú ẹranko pọ́nlá àti tí ìpọ̀ tó bá tún ṣe wì, àwọn ẹranko náà bá tún dé lára àkàn bẹ̀. Ibẹ̀ lọ́mọ yìí ti ṣẹ̀, ibẹ̀ lọ́mọ Wùmí yìí ti ṣẹ̀. Àbí ẹni tó bá jẹ́ ẹranko, kí ni àti tẹ́ fẹ́ ní kó ní? Ẹ̀dẹ̀ sọ fún mi, kí ni tó fẹ́ kó ní? Ẹ ṣáà kó sáà mọ̀ wulẹ̀ lọ para rẹ̀ dànù o. Kí Wùmí mọ̀ wulẹ̀ lọ para rẹ̀ dànù rárá rárá. Àwọn ò fẹ́ kú bòńkẹ́lẹ́, yóò jẹ́ wọ́ ni wọ́n wọ̀n fún ni wọ́n wọ̀n fún un, nítorí ọmọ yìí wọ́n jẹ́ kó fara rẹ̀ lọ. Bí wọ́n ṣe nà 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 nà, bí àwọn bí gbogbo wọn ò ṣe ṣẹ̀sìn nù títí tí wọ́n ṣẹ̀sìn, wọn ò ní súré kúkú, wọ́n wulẹ̀ kúrè, ṣùgbọ́n wọn ò sì ẹ̀sìn pátápátá gbogbo àwọn tó lọ́wọ́ nínú ọ̀rọ̀ rẹ̀. Ìyẹn lọ bẹ́yẹn. Tí ẹlẹ́ẹ̀kejì, àkànṣọ ní alẹ́ àná tí mo gbọ́ Tàyáàtì Wùmí kọjá àyè rẹ̀ nígbà tó jẹ́ pé òun ló dàrẹ́ tí wọ́n tẹ́lẹ̀, tó jẹ́ pé òun tó bá ní kàn sọ náà ń sọ fóun. Nǹkan tó fà nìyẹn. Wùmí kọjá àyè, Wùmí kọjá àyè, kò jẹ́ Káyáàtì ó wí, kò jẹ́ kí wọ́n wí ní pílàfọ́ọ̀mù wọn tí wọ́n ti ń sọ̀rọ̀. Kò jẹ́ ó ṣàlẹ̀ dandan ní sàǹsùnkún ní sẹ́ni ní mọ̀ ní nǹkan kan ní. Mo rò pé lẹ́yìn wàá jókòó lónìí, àbẹ́ ìwà tiẹ̀ gbọ́ ni. Gbogbo wọn náà ṣe rí gbogbo nǹkan tá a sọ yìí, kò sí pé wọ́n mọ̀, wọ́n mọ̀, gbogbo wọn náà wọ́n mọ̀. Èèyàn wà ní 24/7, nǹkan fi ṣẹlẹ̀, ta ni fẹ́ suspect? Ṣé bóun náà ni wọ́n mú? Gbogbo bó dẹ̀ ṣe ń lọ yìí náà, wọ́n ń fóònù ara wọn náà, ń fóònù náà ń ṣe náà mọ̀ kó tó di páwọn ṣẹ̀pẹ̀tẹ́rì tí wọ́n gbà bí ẹ ń gbàgbọ́ ọtí. Ṣé bàbá ló wá pọ̀ ọmọ ni? Ó tún wá ń sọ wípé báyìí bàbá, ṣé gbogbo ẹ̀ náà ló wàá gọ̀ bí Abọ́sẹ̀dé ni, tí ń báyàwó ọmọ rẹ̀ tó pa ọmọ, tí ń bá sílẹ̀kùn mọ́tò? Kò sẹ́yìn tí mi ń gbọ́ nínú gbogbo prógráàmù yín tó ti yẹ yín báyìí. Ọlọ́run ti padà lẹ́yìn wọn, omi ti tán lẹ́yìn ẹja. Ọmọ ti dìde, ó ti sọ tẹ́lẹ̀, ó lóun ò ní gbà, mí ò ní gbà. Gbogbo orin ẹ̀ la kúkú gbọ́, kò sẹ́ni tó mọ̀ rí tẹ́lẹ̀. Ó lóun ò ní gbà, kò ní gbà, ó ti dìde, ń kálukú ó mọ̀ kà ní. Ẹbọ́sẹ̀dẹ̀ tó lòun bọ̀ tí ó wà wí fáwọn ọmọ Nàìjíríà kó wàá sọ dìdì ni wọ́n pọ̀ ọmọ, wọ́n mú ọmọ, wọ́n wú jáde láti wá ẹni tó pa ńgbà tó jẹ́ pé ọmọ kú tó pọ̀ ọmọ ẹ̀ ńgbà ọmọ kú tó pọ̀ ọmọ rẹ̀, ó mọ kú tó pọ̀. Kódà kó jẹ́ pé Táyà àti Kẹ́hìndé ni, ṣé yóò wà ní wípé kí wọ́n ṣèdájọ́ ni? Àbẹ́ ìwà gbà mí, àbí irú ikú ẹ̀sìn tí ẹ̀yẹ irú ikú gbígbóná tí wọ́n mú ọmọ ọlọ́mọ by fire by force, kò èkú, wọ́n fún un lábẹ́rẹ́ tí ó jẹ́ pé nǹkan tí ó fi tí wọ́n wà fi ní ó ti kú òótọ́ fi gbé dé hospital kèékú. Wọ́n mi wọ́n rìn mọ́lẹ̀ nígbà nífìhìn, wọ́n ṣe sẹ́yẹ paríparí fáyányá ni. Kí ló dé? Kí ló dé? Ogun láyé ni.
Àbúrò kò ní bẹ́ẹ̀.
Aláàjì, ẹ káàsán o, ẹ kúṣẹ́ o, ẹ kú gbogbo gbà wá o, ẹ kúṣẹ́ o, lágbára Ọlọ́run ní fi ilé gbà o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Àwọn ìbejì yín kọ̀ àtolórí láàfin, ẹ bá mi kí gbogbo wọn o. Lórí ọ̀rọ̀ Wùmí tó ní wọ́n tẹ̀sìn òun pẹ̀lú ìyá ọkọ ẹ̀, wọ́n jọ ń ṣe tíátà lọ́wọ́ ni. Wọ́n ṣe tíátà, wọ́n fọ̀rọ̀ Mohbad àti bàbá Mohbad, wọ́n fi ń ṣe tíátà lórí Facebook ni. Ara àwọn méjèèjì, ara wọn ò jọ dá, wọ́n ń ṣe èrè, wọ́n ń ṣe èrè gan-an ni. Gbogbo ilé tán, gbogbo àròyé wọn tán rò wọ́n ò jẹ́ wọn ò jẹ́ wá. Justice for Mohbad là ń wá. Wàhálà tán kóra wọn sí nìyẹn. Wàhálà tẹ́yẹ tí Wùmí àti ya Mohbad tán kó tán káyé ara wọn sí nìyẹn. Kò káyé, kò dẹ̀ kàn wá. Lórí ọ̀rọ̀ Sanwó-Olú tán ní kò dá sí ọ̀rọ̀ Mohbad, kò lè dá sí i. Ó pẹ́ tí mo ti tẹnu mọ́ kínní, inú ẹgbẹ́ kan náà jọ wà àtàwọn àtọba ẹlẹ́gùsì. Ó dẹ̀ ti di ìmùlẹ̀ láàrin wọn pé tọ́mọ ẹgbẹ́ wọn kan bá ti ní problem, kán máa dáàbò bò òun lè rí wọ́n. So Sanwó-Olú ò lè dá sí, kò lè dá sọ̀rọ̀ yìí. Bẹ̀tì tán bá dá sí, ọba àwọn á dá sí. Sanwó-Olú òun ló dẹ̀ mú àwọn ọlọ́pàá, òun ló mú àwọn ọlọ́pàá lọ́wọ́ tó jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ tó yẹ kán ṣe. Ọlọ́run lọ́ba tó ń gbàgbára lọ́wọ́ alágbára, Ọlọ́run dẹ̀ máa gbàgbára lọ́wọ́ gbogbo wọn ni. Àbí kò yé yín? Ẹni kan máa ṣe pè fún Sanwó-Olú, èpè yẹn gan ló fì tí wọn. Ẹ̀dá tó bá ti mọ nǹkan tí ó tó yẹ kó ṣe tí ò ṣe, èpè lórí wọn gba èpè. Mo credit obìnrin tó sọ̀rọ̀ sí Tinubu yẹn, ìbá àti ẹ̀ sọ̀rọ̀ sí Tinubu gan àti Sanwó-Olú, mo credit obìnrin gan lọ́pọ̀lọpọ̀. Tó ká máa wo nǹkan tó máa gbẹ̀yìn ayé gbogbo wọn, a dẹ̀ máa rí èsì. Ìgbà tí bàbá Mohbad tó ti lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, lógún ayé ti kọ lẹ́tà sí wọn, títọ̀run ti kọ lẹ́tà sí wọn. Tẹ ilé ìgbà ọ̀nà ògbà òun ló ṣe wí àárà gbà òun lọ̀rọ̀ wọn. Tẹ́rí ìyá Mohbad ní tiẹ̀, òkúta náà sì máa sọ pàgbẹ̀yìn òkúta òkúta. Ẹ jẹ́ káwọn méjèèjì kan wá máa rìn fandafanda báyìí, òkú Mohbad ló lé wọn. Tí Wùmí sọ pé òun ò ní sinmi, kò dẹ̀ lè ní sinmi, òkú Mohbad ló lé wọn. Lágbára lọ, a máa rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ òkú Mohbad. Ẹ ṣé o, ẹ kú ètò. Ọlọ́run á túbọ̀ máa fún yín lágbára tó kún o. Ó dìgbà kan ná, ó dàbọ̀.
Ẹ ló kí wé ṣe dùn Akínú sọ̀rọ̀ ṣẹ̀rí àyànsì yẹn, ó dàbẹ̀ pé òun ni mánéjà ìkànnà, mánéjà Mohbad. Òun gangan ni bàbá yẹn bá, tí bàbá yẹn sọ pé òun bá ní ilé Mohbad, àkàkọ́sì tó ń tẹ̀lé Mohbad ni. Ẹ nínú voice mail tí bàbá yẹn sọ, ó lóun kọ́kọ́ gbé bàbá Mohbad ṣe pé lórí ọ̀rọ̀ tó sógbà tí kí gbogbo kíní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀. Ṣọ́rọ̀ mi ò yé yín? Ẹ̀yẹ lọ gbọ́, ẹ lọ gbọ́, ẹ lọ gbọ́ kíní yẹn padà. Ọkẹ dọ́gbọ́ kẹ pé bàbá Mohbad pé ta ló ń jẹ́ àyà bàbá Mohbad, á sọ fún yín. Ṣé ní kíní tó ń ṣe yẹn gan, ẹ má dára lé kíní tó ń ṣe yẹn o. Ó pọ́sùn kẹ́ pé kíní yẹn gan o set up ni o. Voice note tó ṣe yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn pẹ̀lú Abu Ebe, because Abu Ebe ní Ó ti sọ tọrọ fóun ẹni tó lọ mọ. Tí bá tó wà wò nínú kíní àbúrò bẹ́ẹ̀ tó wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé ṣọmọ Elégùṣì, ṣọmọ Sam Larry? Dàsí pé tó bá sọ̀rọ̀ tó lọ mọ fún ẹ, dàsí pé kò ṣe Sam Larry, kò dẹ̀ ṣe Elégùṣì ló sọ fún ẹ. Kíní àkọsọ̀rọ̀ tí kí ẹ̀kọ́ sọ lẹ́ẹ̀kan, ó ní possible kò jẹ́ Frank o. Rí ẹ má trust anybody o, kọ́mẹ́ntà bá gbogbo bá dẹ̀yàn kúrò mi kan, because Ayas ló set up kíní yẹn. Ẹgbàá ló sọ fún yín, ló set up meeting yẹn. Ọ̀rọ̀ yẹn kẹ̀dẹ̀rẹ̀, wọn ò lè gbé síta. Ọ̀tọ́jọ́ fún àìwò bí ò ní gbà, because wọ́n sọ pé yes, concerning àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni fún rìkọ́dì yẹn. Wùmí ò ní ever gbà tó gbé nǹkan bẹ́ẹ̀ yẹn síta. Ẹ think about what is happening there.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà àkóṣẹ́ni, mo kí yín àtàwọn ará yín nínú QH Radio Studio mbẹ́. Ẹ̀kú iṣẹ́ náà, ẹ̀kú àfọmọ ènìyàn ṣe. Mo kí yín o. Ọ̀rọ̀ nípa Ọmọwùmí, àwọn Yorùbá bọ̀ wọ́n ní aṣọ òbu ọmọyẹmọ́mọ́, ọmọyẹmọ́ ti rí ìhòòhò wọjà o. Ìyẹn ní aṣọ òbu Ọmọwùmí mọ́, ṣùgbọ́n Ọmọwùmí ó ti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ti rin ìhòòhò wọjà, àtòun àtìyẹ́ àtìyá Mohbad. Ṣé kò tán báyìí nísìnyí? Ẹ̀rí bó ti tán nídìí wọn. Má ṣe òun ni ògùn má mọ̀ lórí ilẹ̀ alààyè. Má ṣe òun ni ògùn má mọ̀. Nítorí gbogbo ohun tó ń ṣẹlẹ̀, Wùmí mọ̀, gbogbo àwọn ẹgbẹ́ mọ̀ pátápátá. Bọ́ kí ló wá mú un tó fi ń ṣépè, tó ń gbé ọmọ bíbí inú ẹ̀ tó fi ń ṣépè? Ṣé kò yẹ kó ronú ni? Ó yẹ kí Wùmí ronú ìgbẹ́ tó bá kù ìṣẹ́jú kan kí ọmọ ikú fi ṣàìsàn kan, kí òtútù kan kó mú un, ó yẹ kó ní ìṣípayá ọkàn pé òun gangan ni kí òun ṣàìsàn yẹn, kí òtútù yẹn kó mú. Ó wá ń gbé ẹ̀jẹ̀ ọ̀run, innocent son, ó wá ń gbé ṣépè. Òun kọ́ ló ṣépè, Mohbad ló ń torment ẹ̀. Mohbad dẹ́ ń torment gbogbo àwọn tó ń jọ jókòó, tó ń jọ ṣekú pa Mohbad. Gbogbo yín pátápátá lè máa kà gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ó wá fẹ́ fi ṣe é pé kàkà kíkú má jẹ sèse, yóò fi ṣe àwàdànù. Bàbá ńláàárọ̀ kò lè fi ṣe àwàdànù kankan. Ọmọ tó ń wò yẹn kò jẹ́ gbì, kò lè kú gbì. Ikú kíkú kan kò lè pa ọmọ yẹn o, àrùn kárùn kan ò dẹ̀ lè gbèdè, nítorí ọmọ yẹn aláìṣẹ̀ ni. Kò mọ even gan kí Mohbad gan kó tó kú.
Ẹ kú déédéé wòyí o, Alhaji Quadri, ṣàlàáfíà lẹ ṣe sẹ? Ẹ kú iṣẹ́ takuntakun náà. Mo dẹ̀ tún kí àyè gbangba, mo dẹ̀ kí eléwìwá náà wípé wọ́n kó àkókò yìí. Ẹ ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yẹn ló wù mí kí n dá sísà. Ọ̀rọ̀ yẹn nípa bí ọmọbìnrin ṣe gbé ọmọ ẹ̀ ṣépè àti pé bó ṣe bí àṣírí wọn tún ti ń tú, bí àyè àtàwọn tó kọ́wọ́ tì lẹ́yìn. Ẹ̀sìkìsà, ẹni tó fi ènìyàn tó fi ṣe ìgbẹ́kẹ̀lé ẹ̀, ẹni pé òun gan fúnra rẹ̀ ti bọ́ sórí wet toilet roll, toilet roll tó ń tán rẹ lómi, èèyàn kan wá fẹ́ dúró sí pórí ẹ̀ ló ti lè relax, kò possible.
Bíbélì ti fẹsẹ̀ múlẹ̀ pé ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Ta ni ò mọ̀ pé kádàrá òfo ni gbogbo wọn náà ń tẹ̀lé? Òun fúnra rẹ̀ ó ti dáná irọ́ kalẹ̀. Atẹ́gùn Ọlọ́run lákànfẹ́ kò tó ẹ̀ nídìí omi, kò nídìí fáyà. Ṣe rí bẹ́ẹ̀ sà, bọ́n ṣe tó bẹ́ẹ̀ ló tún ṣe tú láàrin ara wọn. Ọmọ tó gbé ṣépè ń sà, suggestion mi kíákíá ni pé kán gbà lọ́wọ́ ẹ̀, kán tètè kígbe pé ìjọba èèyàn tán bá lè ṣe, kán gbọmọ yẹn lọ́wọ́ ẹ̀, á pa ìyẹn lásàdì jù. Ọmọ yìí innocent, kò rán ẹnìkan kan pé kán mú un wáyé o. Àánú ọmọ yẹn ṣe mí àná tí mo rí tí mò ń wò lórí bó ṣe ṣépè, mo wò pé Ọlọ́run, irú wàhálà wo nílé ayé yìí báyìí? Wùmí òun ò gbádùn mọ́, and that's the truth. Ibi tó ti dé, ìyá ara ẹ̀ ló ti débi tó wà yẹn, torí tó yẹ pé ìyá ẹ̀ ti kígbe, tó ti di aṣọ ẹ̀mú pé irọ́ ló pa, ò ní ṣe lòdì, bòtí ìyá yẹn ní kó ṣe lòdì torí owó Mohbad tó ń kó sàkáǹtì ẹ̀, tó ń kó sàkáǹtì ẹ̀gbọ́n ẹ̀ lẹ́ ń ló bá sí. Ṣe rí bẹ́ẹ̀ sà pé owó yìí òun ní gbòǹgbò ẹ̀ṣẹ̀? Ṣé ó wá lè náwó yẹn báyìí? Kò gbádùn. Ṣe ló ń rin mọ̀, tó ń ké, tó ń sunkún lánàá nígbà táwọn yẹn ń bá sọ̀rọ̀? Kò tiẹ̀ fẹ́ kán sọ̀rọ̀, ṣe ló ṣà ń parọ́ òkè mọ́ tìsàlẹ̀. Already ẹ̀mí burúkú ti gbé wọ̀ lódindi. Kò sí rí ọmọ tí wọ́n bí nígbà tó sì gentle, kò sí gentility yẹn mọ́ náà. Ayé ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, Wùmí ti change, ó ti da nǹkan mí, ẹ̀mí èṣù ti gbé wọ̀. Ẹ jọ̀ọ́, kó tó pa ọmọ ọwọ́ ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́ sà, ìyẹn ni kẹ́ tún bá wa wò báyìí. Á pa kú, ó lè para ẹ̀ kó pọ̀ ọmọ yẹn tì í. Ẹ jọ̀ọ́, ó jẹ́wọ́ kò jẹ́wọ́, ó lè pa ẹni náà tó bímọ fún báyìí. Olórí burúkú tó bímọ fún, ṣé kò yẹ kó gba ọmọ ẹ̀ kán dẹ̀ máa tàràrà kan ọmọ ẹ̀ kiri bó ṣe ah ẹni tójú ọmọ yẹn gan rí? Ṣe rí báyìí pé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad náà ń tó àti ṣe sọmọ ẹ̀? Ta ló mọ̀ bóyá ọmọ ológo lọmọ yẹn báyìí? Number one kan jọ, ẹjọ́ sàtórí àwọn ọmọ yẹn ṣe mí nígbà tí Wùmí ń gbé ṣépè lánàá. Bẹ́ẹ̀ òun fúnra rẹ̀ ló yẹ lóṣòṣì, òun ló dẹ̀ yẹ kó bòṣì lọ. Ẹjọ́ sà, bóyá ẹ lè ṣe yẹn, ìyẹn ló jẹ mí lógún. Kán gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, kán gbà. Kò níyàá, kò lẹ́bí. Ẹ̀gbọ́n ẹ̀ wà ní kinní owó tán kó sósó account ẹ̀, ilẹ̀ tí Mohbad rà, account wọn náà máa ń kó sí owó iná náà. Ọ̀dẹ̀ òun náà, ọ̀dẹ̀ tó yẹ kó múlé ẹ̀, kó mọ́kọ̀ ẹ̀, kán jíjọ parapọ̀ kán ṣe. Ṣé bá rí tó tẹ̀ ń bí ọmọ àlè fún tó dẹ̀ ń gbà tá ní òkè fílẹ̀, má wọ́rì, má gbà á. Gbogbo ilé yẹ kó ṣètò pẹ̀lú àwọn aráalé ọkọ ẹ̀bọ̀ tó kápá sókè, tó ń tutọ́ sókè, tó fojú gbà á. 15 million wọ́n sọ pé Ṣèyí Tinubu tó send sí, 15 million náà ló send sí. Nínú ẹ̀ ló ti gba lọ́ọ̀yà, nínú ẹ̀ ló ti ṣe gbogbo ẹ̀. Gbọ́sà àgbà mélòó ni ilé tán fi ìtọ́wọ́ mọ ìrìn kan náà ló máa ń wo ni. Ìgbà mélòó ni gbogbo ẹ̀ àtúndànù? Ẹni tó ṣiṣẹ́ gan ò tí ì lákòójọ kábẹ̀ǹtì lẹ́ni tẹ́ pé kàn ó ń parọ́ jọ. Ẹ wò wọ́n, wọ́n ti tì sí gọ́tà, wọ́n ti tì sí gọ́tà. Nígbà tó bá wọ̀ tó wò sí nǹkan míì là ṣe. Ẹjọ́ sà, ọmọ yẹn ni mo ṣe jáde. Ẹjọ́, kàn gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, kàn gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Ìyá Mohbad, ìyá Bọ́sẹ̀, ẹ fi yẹn sílẹ̀ ní tiẹ̀. Ìyẹn ti èpè tó ń lọ lórí ẹ̀ kò ṣeé ká kúrò. Ìyẹn ti ṣẹ̀sín, ó ti fi rẹ̀ ṣẹ̀sín, àtẹnujẹ́ ti bá, ó ti ṣìṣe. Ọlọ́run ní jẹ́ ṣìṣe. Kí láǹfààní orógbó? Èmi ọmọ báwọn obìnrin míì ṣe máa ń bímọ tí wọn ò ní lè ní ìtara ọmọ wọn, tẹ́kọ̀ owó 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 ṣáá ni. Ẹ jọ̀ọ́ sà, Ọlọ́run fún yín ṣe ọmọ yẹn. Jọ̀ọ́ sà, Ọlọ́run ní jẹ́ kí nǹkan kan ṣe ká tó tún bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ yẹn ni kẹ́ ẹ bá wa. Mi ò mọ bá ṣe fẹ́ ṣe, I don't know. Kán gbà lọ́wọ́ ẹ̀, á pọ̀ ọmọ yẹn kú o. Ọmọ tó lè wò ṣùṣù tó dẹ̀ ṣépè fún ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn, ọmọ tí ò mọ̀ kankan. Mo ṣẹ́ẹ̀dọ̀ ẹ wò sà, mo sunkún lánàá pé ṣé ọmọ ẹ̀ ló ń ṣépè fún báyìí, lẹ́yìn tó bí ń ṣépè fún báyìí. Ẹ jọ̀ọ́ sà, ẹrù yẹn ṣe ìyẹn mo ní kí n sọ fún yín. Ẹ kú iṣẹ́ náà, ó dàbọ̀ bàbá.
Ẹ káalẹ́ Àlàjì, ẹ ra sà, ẹ kújọ́ mẹ́ta. A kú ètò.
Ọlọ́run á máa bá ń dúró tì yín o. Ẹ ní sọ̀rọ̀ sọ o. Àṣeyege àṣeyege ni ẹ máa máa ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ dúró tì yín, á dúró tọ̀wọ́n ẹbí yín náà. Bí ọ̀rọ̀ Wùnmí tí ó ń ṣépè, ẹnìkan ti sọ lórí QH Radio. Mi ì rántí ọjọ́, bóyá last week ni àbí náà sẹ́yìn náà ni, mi ti ẹ̀ rántí mọ́. Ẹnìkan sọ pé kán jọ kán gba Liam lọ́wọ́ Wùnmí, wípé Wùnmí lè pa ọmọ yẹn, wípé ó lè pa ọmọ yẹn, pé kán má lè fi rí nǹkan tán fẹ́ ṣe. Ṣé èyí tó wá ń sọ yìí sì, ṣé kò jọ bẹ́ẹ̀? Ọmọ tí ò mọ nǹkan kan tó ń fi ṣépè, tó ò fi rẹ̀ ṣépè, tó wá ń fi ọmọ tí ò ní ẹ̀ṣẹ̀ lọ́rùn tó wá ń fi ṣépè. Ọkọ ẹ̀ náà kú ti sọ, ó ní kò ní nísinmi. Ìsinmi nǹkan tí ìyẹn dẹ̀ sọ fún òun ló dé báyìí. Àfi kó sọ nǹkan tó bá mọ̀ ń pa ikú ọmọkùnrin yẹn ló lè ní fọkànbalẹ̀ láyé ẹ̀. Láì ṣe yẹ, ó ti kó rẹ̀ sí dààmú, kò ní nísinmi.
Sàlámà lẹ́kún, Aláàjì. Sàlámà lẹ́kún, Aláàjì. Ẹ kalẹ́ sà. Ẹ kú ètò. Ẹ bá kí àyè gbẹ̀ngbẹ̀, àyè máìtì, àyè gbòǹgbò, láyé gbìngbì. Ẹ lè bá ń kí DJ Babs J. Ẹ bá wa kí akéwì wa náà o, Àdùfẹ́ Akéwì. Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ wo fídíò tí mo send sí yín yìí, kẹ́ ṣe program lé lórí. Àdúrà ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn sà. Àdúrà tí ń sọ ọ̀rọ̀ lórí Wùnmí, bí Wùnmí ṣe ń fa èlùbọ́ funfun, bó ṣe ń mu èlùbọ́ funfun, bá tún máa fà á lẹ́gbẹ̀ẹ́ Mohbad. Ìpè ládùúrú bí ọmọbìnrin ṣe pọ̀ nílùú tó tán, pọ̀ ní Kòròdú, tán pọ̀ ní Kòyí, tán pọ̀ ní VI, ipe kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́? Ipe ewé ń jẹ́ ni Wùnmí, egbò ń jẹ́ ni Wùnmí, ipe kì í ṣe ojú lásán. Mohbad pé ẹ àdúrà pé èdè kan bẹ̀ yẹn, èdè tó pè yẹn jùjú ní nǹkan yẹn tó sọ pé Wùnmí lò fún Mohbad, pé n tó ń ṣẹlẹ̀ nìyẹn. Mo wá fẹ́ kẹ́ forward ẹ̀ dé 15, bíi 15 minutes, kẹ́ wá gbọ́ láti ibi tí àdúrà ti tó ló ti kọ́kọ́ sọ̀rọ̀ àwọn èèyàn kan síwájú náà, ibi tàdúrà ti ṣe báyìí pé wetin be that, kí pé kí ló mean, tó ti ń fọwọ́ símú pé Wùnmí ń fa. Ẹ wá rí i pé ó gbé ojú Wùnmí jáde ń bẹ̀ sà. Ẹ wò láti bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣèwádìí lórí ọ̀rọ̀ yẹn lọ́wọ́ daddy Mohbad pé ṣé wọ́n rí ọmọ wọn tó jáde? Àdúrà ó ti ń sọ òótọ́ báyìí. Ó dẹ̀ ti sọ ní bàbá òun ni bàbá òun báyìí. Òun tó ẹni tó disown bàbá kò disown bàbá mọ́ báyìí o. Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣètò lé lórí. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa gbé jáde sáráyé kí gbogbo aráyé tún gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ wá pe àwọn ìyá wa, àwọn abiyamọ tòótọ́ tán yàtọ̀ sábíamọ abiyagba ìyá Mohbad, àwọn girama, àwọn mummy wa, kán bá wa dá sí, àtàwọn daddy wa, kán bá wa dá sí, kán bá wa fojú ojú àgbà wò ó. Ẹ ṣe sà. Ẹ dẹ̀ bá kí gbogbo ọmọ ẹgbẹ́ QH Radio. Gbogbo wa ní rí ìyàwó bíi Wùnmí o. Àwọn ọmọ wa ò ní rí ìyàwó bíi Wùnmí. Àwọn ọkọ wa gan tó bá tún máa fẹ́ ìyàwó mi lé wa, a ní rí ìyàwó bíi Wùnmí o, lágbára Ọlọ́run. Ẹ ṣe sà, ó dàárọ̀ sà.
Méjì, the two powerful forces in a man's. Hello, ẹ káalẹ́ o, Alhaji Quadri Hamzat and the entire QH Radio fan team and all the fans of QH Radio. Mo kàn, èmi náà kàn ní kí n make a small contribution based on nǹkan tí mo ti wọnú ètò tẹ́ ṣe lénìí pé Wùmí gbé ọmọ ẹ̀ ṣépè, irú ìró níborùn, similarities láàrin òun àti ìyá tó bí Mohbad ó pọ̀ púpọ̀. It's just unfortunate pé irú ọmọkùnrin yẹn ó bá rẹ̀ láàrin obìnrin méjì, the two powerful forces in a man's life, ìyá ẹ̀ àti ìyàwó ẹ̀. It's unfortunate that irú àwọn tí àwọn ọmọkùnrin bá rẹ̀ láàrin wọn, but he has paid the ultimate price. Ó ti bọ́ lọ́wọ́ wọn. Èmi kàn ní kí n sọ ni pé wọ́n ló ń gbé ọmọ ẹ̀ ṣépè. Ṣé ẹ rí, èpè kì í jà lóòjọ́. Kò ní ṣe Liam, ò ní ṣe Liam. Who knows bóyá bí ìyá Mohbad náà níbì kan nígbà kan tó ṣe fèpè lélẹ̀ nìyẹn tó yọrí sí ikú Mohbad. Kò burú, ẹni tó bá ti tí aṣọ ẹ̀ mọ́lẹ̀ á fà tẹlòmíì ya. Ó ń kọ́ gbogbo wa wípé ká kíyèsára, ká dẹ̀ máa gbàdúrà kọ́lọ́run kó máa ṣọ́ wa, kó ṣọ́ àwọn ọmọ wa, kó má jẹ́ ká ṣìrìn, ká má ṣíléyà. Confession ìyá Mohbad pé fake aṣọ lòun fún bàbá Mohbad, nǹkan tó yẹ kí bàbá Mohbad gbọ́ ni. Mo rí gẹ́gẹ́ bí gbígbà àdúrà because bàbá yẹn máa máa ronú pé kí ló yẹ kóun ṣe tóun ò ṣe tí kò fi pọ̀ mọ́ ẹ̀, kí lòun ṣe wrong, àbí wòlíì ni àbí bákan ni. Ó yẹ kó gbọ́. Ọlọ́run dẹ̀ ṣe obìnrin yẹn lẹ́nu láti sọ nǹkan tó sọ. Tí ẹ lójú ẹni tó bá níkà méjì á fi kan ṣe rẹ̀, kò burú, ara ẹ̀ ló ṣe. Iwájú ni bàbá Mohbad ń lọ, kò padà sẹ́yìn. Òun ló máa nìyẹ́ ẹ̀ nígbà tó bá ṣe. Mo kàn rí pé nínú gbogbo ẹ̀, ká bá bàbá Mohbad dúpẹ́. Wọ́n náà fẹ́ sọ ọmọ wọn fẹ́ so wọ́n pọ̀. Ọlọ́run dẹ̀ ṣàánú fún wọn, kò jẹ́ kó ṣẹlẹ̀ kó tó di pé wọ́n gbẹ̀mí ọmọ yẹn. Bóyá eré tí ìyá Mohbad ń sá pé kó má bàa ṣẹlẹ̀ náà nìyẹn tó fi ṣe nǹkan tó ṣe pé kó ń fún wọn láṣọ fake. Gbogbo ẹ̀ ó yé Ọlọ́run. Àdúrà ní ká máa gbà fún bàbá Mohbad because nǹkan ìbànújẹ́ ńlá ni. Mélòó ló fẹ́ rò? Àdùfẹ́ ń sọ pé ilé àkọ́bí ọmọ ẹ̀ tí ń gbóná, èyí tó kù lọ́mọkùnrin àgbà olóhùn dì sónà ẹ̀. Kọ́lọ́run kó bá wa dì mú, kí gbogbo wa náà ká fèyí kọ́gbọ́n. Kọ́lọ́run má jẹ́ ká rírú ẹ̀, káyé má fọ̀rọ̀ wa ṣàríkọ́gbọ́n. Mohbad, àmọ́ àwọn tó ń pè ní mọ́mí ṣokoṣoko, mo rò pé àwọn náà rèé, àwọn tó bá ara ẹ̀ láàrin wọn. Ó dẹ̀ ti fi yé gbogbo wa pé ikú tó pa ìyá tíṣà ó lè pa àwọn nígà. So amòòkùnṣìkà bọ́ba yìí ò rí ẹ̀tọ́ ọ̀run wẹ̀, wọ́n yí dóborí ni, ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run tẹ̀ wọ́n, ọwọ́ Ọlọ́run ti mú wọn. Ẹ jẹ́ ká máa wòran, ká dẹ̀ máa gbàdúrà wípé kọ́lọ́run mú wa ká rí ìdájọ́ òdodo, kó dẹ̀ ṣojú ẹ̀mí gbogbo wa. Ẹ kú iṣẹ́ náà o. I hope this voice note gets played. I've never been a contributor on your program. I just happened to stumble on QH Radio nígbà tọ́rọ̀ Mohbad dé náà ni. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ kú iṣẹ́ púpọ̀ ọ̀rọ̀.
Hello, akú ọlá Jimoh ẹni, akú iṣẹ́, akú ìyànjú, Aláàjì. Ha, bó lọ̀rọ̀ ń lọ, abiyamọ ń ṣépè fún ọmọ ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ Olúwa àwa má rí dì ní. Màmá mi kan ló máa ń dá sáà, ó ní màláìkà tó ń pín ọmọ afọ́jú ni. Ẹlòmíì ọmọ ò tọ́ sí ẹ rí, ẹlòmíì á máa bẹ lọ́n tí ó máa kọ́ ọmọ yẹn lójú nímú, tí ó máa wà lójú méjèèjì tí ò rí. Ẹlòmíì á dẹ̀ bímọ yẹn jọ bí ẹ̀dá tí ò ti rówó tọ́jú ẹ̀.
Ṣó ti yé báyìí? Torí ẹ̀ ń kọ́ màláìkà tó ń fúnni lọ́mọ, kí wàhálà lè kún fún wàhálà, á tún jàn míì mọ́ fún lọ́mọ máa pọ̀ sí tí ò ní sí tọ́jú. Tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni ọmọ tó dẹ̀jẹ̀ sí lórí. Mo kọ́ ọgbọ́n kan ní kékeré. Woman kan, ó máa ń gbé ọmọ ṣe. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí báyìí yìí, á ní tó bá rí bẹ́ẹ̀, ọmọ òun kó rí báyìí fún un. Ọmọ yẹn fò sánlẹ̀, ó kú. Ọlọ́mọdé á rí àgbèjì ògiri. Ayé ní Facebook, ayé ní social media. So many táṣẹ wà lẹ́nu ẹ̀ tó máa fàṣẹ sí i. Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò kí ń ṣe abiyamọ. Irú ròǹbòrùn, irú tilé ń tó kó. Ìyá ìyàwó ò sunwọ̀n, ìyá ọkọ ò sunwọ̀n, ìyàwó gan kò láǹfààní gidi lára. Astagafuru láì kò sọ́mọ lára Wùmí o. Ó ń fi ọmọ tó bínú, ó fi ń gbé ṣépè. Èmi ẹnìkan ti lágímẹ̀ǹtì, mo ní kò rí bẹ́ẹ̀. Ó ní ṣé mo lè fọmọ mi búra? Mo lémi ìfọmọ búra. Èmi fúnra mi lè búra, but èmi ò lè fọmọ tèmi búra. Ó ní dá mi ṣe ṣe. Mo ní tó bá ní mo ṣe, mo ṣe nìyẹn. Ìwọ náà fọmọ ẹ búra. Ó lóun kì í ṣe pé. Mo ní dẹ̀ ń gbàgbé ẹ̀. Èmi ò ń fọmọ tèmi búra o. Anything tó wù kí n ṣe, ṣóyé báyìí, mi ń ṣépèlé ọmọ ọlọ́mọ mi dẹ̀ lè gbà kéèyàn ṣépèlé ọmọ mi. Bèlèǹtà sí ọmọ tí wọ́n ń bí sínú ẹ́. Ó mọ gbà tí màláìka ń kọjá. Ọlọ́mọdé aṣẹni tí ò ní gbẹ́bẹ̀. Gbogbo ìwà tó wù, ó ti fi hàn pé ó lẹ́bọ̀ ń gbá, ó lẹ́bọ̀ ń gbá gidi ni. Ṣóyé báyẹn? So ọ̀rọ̀ rẹ̀ ò tiẹ̀ ní kó dé, attitude ẹ̀ ó ti fi hàn yín pé nǹkan kan ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. Ṣóyé? Ẹ̀gbọ́n ẹ̀ náà ni wọ́n gbé ọmọ pé wọ́n lè pààrọ̀ ẹ̀ mọ́ lọ́wọ́. Irọ́ ni gbogbo wọn ń pa, but gbogbo ẹ̀ ò dùn mí bí ìyá Mohbad tó ya dìdìrìn ọmọ tútù tí yá náà torchlight. Kò mọ bí tọ́rọ̀ ń lọ. Tó bá mọ̀ ni kò ní máa ta rọ́bẹ̀ nù, torí gbogbo ohun tó ń sọ, èmi kà kún kó ń ta rọ́bẹ̀ nù. Ó dẹ̀ ń gúnfẹ̀ wèrè, torí gbogbo wọn, èmi ò rí kankan nù wọn, kò sábà nù ọmọ ajá. Gbogbo wọn, irú ròǹbòrùn, irú tilé ń toko ẹ. Irú ìwà wo nìyẹn kéèyàn máa ọmọ lọ́mọ? Ọlọ́run ní jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ sí i. Ṣòye báyìí? Ọmọ yẹn ní í ṣe láyé o, ó ní nǹkan ṣe láyé. Àdúrà wa gbà, àánú wa gbogbo wa rí. Ẹkú iṣẹ́, ẹkú yànjú o. Mo kí Àdùkẹ́ náà lórí kì mí. Òkú atótónu ọ̀rọ̀ làákàyè ni gbogbo yín ń sọ. Ẹ ṣé gan-an.
Hello, ẹ káàsán o, Aláàjì, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́ o, because ọ̀sán la wà, time tí mo send message, ọ̀sán la wà. Mo kẹ́ni kí ní ní sákòó ètò ẹ̀kú yẹ̀jú, ẹ̀kú ọ̀rọ̀ abiyamọ. Mo sì kí ayé gbẹ̀ngbẹ̀, mo kí ẹlẹ́fẹ̀ẹ́ tayín yẹn náà àti ayéléwì gbogbo, mo kí wọ́n ta. Mo Kẹ̀mí kẹ́ni kí náà ni torí ó ti jọ́ mẹ́ta. So gbogbo ètò yìí náà láti ń follow, à ń gbọ́ gbogbo ẹ̀. Mo kẹ̀ ra ní message mo fẹ́ send sí gbogbo family member pátápátá ni. Sẹ̀rí ọ̀rọ̀ ó ṣe Mohbad kò ṣe Mohbad, ó ṣe Mohbad kò ṣe Mohbad, ẹ má jẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ yìí kọ́ lọ àwọn èèyàn wa, especially àwa àwọn ìyá wa, àwọn ìyá wa yẹn, obìnrin abiyamọ dáadáa. Ẹ dákun, ẹ fi ọ̀rọ̀ Mohbad yẹn fi kọ́, kéèyàn fi kọ́ ọgbọ́n, kéèyàn fi kọ́ ọgbọ́n, kó kálukú fi kọ́ ọgbọ́n, nítorí àwọn ọmọ ọkùnrin yín tí wọ́n fẹ́ níyàwó, kí wọ́n kálukú kọ́ ẹ̀kọ́ lára Mohbad yìí, kí wọ́n kẹ́kọ̀ọ́ lára nkú rẹ̀, because àwọn ọmọ ọkùnrin wa, àwọn ẹ̀yin ìyá wa, àwọn ọmọkùnrin yìí jẹ́ pé tí wọ́n fẹ́ fẹ́ yàwó, tẹ̀mọ́ orí ìyàwó tí wọ́n fẹ́ fẹ́ nà ilé oorun wọn ti jáde. Báwo ni bàbá ìyàwó ní àti ìyá ìyàwó ni, báwo ni wọ́n ṣe rí lára ara wọn, báwo ni wọ́n ṣe ń gbé, báwo ni family yẹn gan ṣe rí ní irú ọmọ tó fẹ́ tí wọ́n tó ọmọ yín tó fẹ́ fẹ́. Ẹ wádìí dáadáa, ẹ wádìí dáadáa kó tó di pé kó lálẹ́ ìgbà wọn bá tọ́ di pé wọ́n bá tọ́ fẹ́ fẹ́ra wọn tẹ́ ẹ̀tọ́ tíráì kẹ́ monitor wọn, kẹ́ lọ lé wọn, bí wọ́n lé yín ẹ̀mí ìgbà, torí àwọn bẹ̀tẹ̀ pé ó pé ẹ kíní kẹ́ kíní rọ́ọ̀sì ni kẹ́ fi mọ wúlẹ̀wúlẹ̀ wọn, torí kọ́ ló máa jẹ́ ká ṣe àṣìdànù, kọ́ ló máa jẹ́ ká àwọn ọmọ wọn sí ilé wọ́, kọ́ ló máa jẹ́ wọn sí ìyàwó fẹ́, torí life Mohbad gan wọ́, Mohbad gan sí ilé wọ́, ó sì ilé wọ́. Ká sọ reality fúnra wa, ó sì ilé wọ́, ó sì ilé wọ́. Bí àṣà ọ̀rẹ́ mi kẹ́ oníṣẹ́ ọmọ ọlọ́pàá ń bẹ bí ọmọ gidi kan ni kéèyàn lọ fẹ́ ọmọ ọlọ́pàá.
Bọ̀tà àárín yẹn mo ra mi ò approve ẹ̀ lọ títí. So Mohbad sí léwọ̀ bàbá tí ọba tó assist rẹ̀, tí ọba ara yọkó na wàhálà yẹn, àwọn ti rí àárín wọn, wọ́n ti fi style dàárín wọn rú tẹ́ pé ìfẹ́ bàbá Mohbad ògún mọ́ láyà Mohbad lọ títí. Wọ́n ti ra fi style dàárín. Ìyá yẹn ni ọba wa dúró fún Mohbad, ìyá yẹn ni wàá ṣe gbogbo iṣẹ́ yẹn fún. But ìyá yẹn alátẹnujẹ ni, òun ò kí à ń ṣiṣẹ́ òun àtẹnujẹ ojú kọ ojú rò gbébì kan ọ̀kan ojú kòkòrò ọ̀kan jọ à gbogbo tó bá sì ti lójú kòkòrò kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ ojú kòkòrò ilẹ̀kùn ìbànújẹ́ náà máa fi sí káàkiri náà ní dára láwọn. Gbogbo ẹ̀dá àtọkùnrin àti obìnrin bá ti ní kọ́kọ́rọ́ ojú kòkòrò, ilẹ̀kùn ìbànújẹ́ náà ní máa fi náà tó máa fi sí ká ní máa fi sí. So ya Mohbad ọ kò ká ó kó díẹ̀ káàtó fún nípa ọ̀rọ̀ abiyamọ, nípa especially nípa ọ̀rọ̀ ọmọ báyẹn. Tani jókòó lérí àwọn, tani jókòó lérí odó nítorí ọmọ rẹ̀? Àwọn àǹtorí àtẹnujẹ Wùmí wà ń lò, Wùmí ń lò. Kójó Wùmí ó ṣe kójó Wùmí ó kí gbó kí ẹjọ́ yọ lọ́lẹ́. Kódà Wùmí ó dán pẹ̀lú nígbà tí wọ́n da omi síta ni, nígbà tí wọ́n da, nígbà tí yẹn da omi síta tó bá ti gbọ́ parí nìyẹn. Báà ni wọn àti Wùmí ó ṣe rí nìyẹn. Ẹjọ́ Wùmí wá chief ohun tó fà chief kí Wùmí ọ̀rọ̀ náà lọ́jẹ̀. Ìgbà iná ìyá yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ mú wọn pè nílé ayé. Ìgbà iná mọ̀ pé ọ̀gbọ́n àwọn ṣe mistake, kò mọ̀ pé Wùmí ń lo òun ni. Wùmí tó àǹtọ́ ṣe pé owó àbúrò la fi, owó àbúrò la fi ń ṣàbúrò lálẹ́ gbèrò kò mọ̀ kí náà Wùmí ṣe fún òun. So sàlámù alẹ́ ọ̀dà mọ́ kí gbogbo yín ọ̀dà ẹkú ètò ẹkú ọ̀rọ̀ bíbí. Ọlọ́run jẹ́ àfirú ẹ̀gbá fúnra wa o. Ọlọ́run jẹ́ àmọ́wọ́ sílé wa o.
A jẹ́ pé tó bá di lọ́la, a tún máa tẹ̀síwájú lórí àkọ́tún ètò yín, ètò àtàpè ní People's Opinion, ní abala ibi tí oníkálukú ti fi èrò ọkàn wọn ránṣẹ́. Ẹ ṣé gan ní tẹ̀gbọ́n wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi.